Ẹ wo Jamiu àtọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jalè níbi ayẹyẹ ọdún Ọ̀sùn Òṣogbo. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àwọn ọkùnrin méjì kan, Peter Monday Afodewu, ẹni ọdún 26, àti Jamiu Kadiri, ẹni ọdún 24, lórí ẹ̀sùn ìgbìyànjú láti pààyàn àti ìdígunjalè. Aláròye gbọ́ pé níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tó wáyé lọ́jọ́ 11 oṣù kẹjọ ọdún yìí ni Jamiu àti Peter pẹ̀lú àwọn tí wọ́n jọ ń jalè ti hùwà láabi náà. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá ṣe sọ, àwọn kan tí wọ́n wá síbi ayẹyẹ náà láti ìlú Ìwó ni wọ́n lọ́ọ́ fi tó àwọn ọlọ́pàá agbègbè ọjà ọba létí pé àwọn kan ti gba ọ̀kadà táwọn gùn wá. Ọ̀pálọ́lá ṣàlàyé pé àwọn adigunjalè náà gún ọ̀kan lára àwọn tí wọ́n gba ọ̀kadà bàjáàjì rẹ̀ ní nǹkan lẹ́yìn ọrùn, tó sì jẹ́ pé orí ló kó nítọ̀hún yọ. Òun láwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà tó gbogbo àwọn àgọ́ ọlọ́pàá tí wọ́n wà káàkiri létí láti máa ṣọ́ ẹnikẹ́ni tí wọ́n bá fura sí. Kò pẹ́ ní ọwọ́ tẹ Jamiu àti Peter nígbà tí wọ́n ń lọ sílùú Èkó pẹ̀lú ọ̀kan lára àwọn ọ̀kadà náà lásìkò táwọn ọlọ́pàá agbègbè Òkè Baálẹ̀ lọ sọ́nà ìlú Awó níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́. Ọ̀pálọ́lá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n bá ọ̀kadà bàjáàjì kan tí kò ní nọ́mbà lọ́wọ́ àwọn méjèèjì, bẹ́ẹ̀ ni wọ́n bá ọ̀bẹ kan, dágà kan, fìlà tó ní àmì ìdánimọ̀ ẹgbẹ́ Oòduà People's Congress OPC àti káàdì ìdánimọ̀ ẹgbẹ́ OPC pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oògùn abẹnugọ̀ńgọ̀ lọ́wọ́ wọn. Ó ní tí ìwádìí bá ti parí ni àwọn máa fojú àwọn méjèèjì yìí balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ rojọ́ ẹnu wọn níwájú adájọ́. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.